Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun lóde Ìrànjẹ́.
Òrìṣà ńlá lálàsẹ̀ o, àtàtà koríko.
World Ọbàtálá Religious Congress tún ti tẹ́ pẹpẹ ọdún Ọbàtálá lágbàáyé, World Ọbàtálá Annual Festival 2026, ọjọ́ 14 oṣù kínní ọdún 2026, 14th of January 2026 láti bẹ̀rẹ̀, tá a sì ṣe di ọjọ́ 27 oṣù kínní ọdún 2026. Bẹ́tò gbogbo ṣe lọ rèé o. Ọjọ́ 14 oṣù kínní ọdún 2026 láàṣẹ ọ̀sán, tá a sì ṣe international colloquium àti àṣálẹ̀ ìta àlà òrìṣà lọ́jọ́ 15 oṣù kínní. Tó bá wá di ọjọ́ 17 oṣù kínní ọdún 2026 láàṣẹ exhibition àti ọ̀ṣọ́ òsì nílé Ọbàtálá. Ọjọ́ 18 oṣù kínní láàgbà àṣẹ ọba àti àṣẹ ìwòrògbà. Ọjọ́ 19 oṣù kínní, 19th of January 2026, láàṣẹ ìtónìní, ìwúre àti òru. Tó bá di ogúnjọ́ oṣù kínní, 28th of January 2026, láàṣẹ ìpéwọ̀ àti lílọ sí ìrànjẹ́ ìdíta. Ọjọ́ 23 oṣù kínní, 23rd of January 2026, láàgbà àṣẹ ọ̀nìrìṣà, nìní ọ̀sán àti èkúrú ìtàpá. Ọjọ́ 24 láṣẹ ètùtù ọ̀nìrìṣà tí kábíyèsí ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹni Ìtàn yóò máa gbàlejò gbogbo àwọn ọlọ́bàtálá. Ọjọ́ 25 oṣù kínní láṣẹ ìyìn ajé fún ọ̀nìrìṣà ní Èjìgbò Mẹ́kùn, ká tó wá ṣe ìyìn ẹgbẹ́, tá a sì tún ṣe àṣekágbá gbogbo ètò ọdún lọ́jọ́ 27 oṣù kínní ọdún 2026. Gbogbo ọmọ Yorùbá o, gbogbo olórìṣà lágbàáyé, ẹ wá kájọ sọdún Ọbàtálá tọdún 2026 yìí, kíre gbogbo sùn wá bọ̀. Ẹ má jà gbàgbé ìṣẹ̀ṣe wa o, ìṣẹ̀ṣe á gbè wá o. Olùkéde, Àṣà Yorùbá TV.